Ẹ káalẹ́, ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ ló dé sójú wòran yín láti lè ṣe NTA Ìjẹ̀bú-Òde. Adétóyè Adégbèmí lórúkọ oníròyìn. Ẹgbẹ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Láti lè fi sàmì àyájọ́ ọjọ́ àwọn opó lágbàáyé, àwọn àjọ kan tí kò rọ̀gbọ̀kú lé ìjọba tí wọ́n pè ní Zakat and Sadaqah Foundation ṣe ètò ìrónilágbára eléyìí tó jẹ́ ẹlẹ́ẹ̀kẹrìndínlógún irú rẹ̀ nípa fífi owó ìrànwọ́ fún àwọn ènìyàn àti irú àwọn opó lágbára. Akọ̀ròyìn wa bá wọn pèsè síbi ayẹyẹ náà, ó sì jábọ̀ àwọn ohun èlò irinṣẹ́ pẹ̀lú àwọn ohun ìmúṣagbára tí wọ́n ṣàpè. Ẹgbẹ́ àtúpalẹ̀ ìròyìn náà síwájú sí i.
Àyájọ́ ọjọ́ àwọn opó jẹ́ àjọyọ̀ ọdọọdún tó máa wáyé ní ọjọ́ 23 oṣù kẹfà ní gbogbo ọdún tí a fi ń fi ayọ̀ àti ìtùnú sí ọkàn àwọn opó. Nílùú Ìjẹ̀bú-Òde, àwọn àjọ Zakat and Sadaqah Foundation ṣe ìfilọ́lẹ̀ ètò pàtàkì ní ọjọ́ Àìkú, ọjọ́ 29 oṣù kẹfà ọdún 2025, ṣe ètò oníbejì láti lè fi sàmì àyájọ́ ọjọ́ àwọn opó pẹ̀lú pínpín ohun èlò ìmúṣagbára fún àwọn ènìyàn. Ètò náà wáyé ní gbàgede ìgbàlejò ìjọba ìbílẹ̀ Ìjẹ̀bú-Òde nítòrò. Ó bẹ̀rẹ̀ pẹ̀lú àdúrà ìbẹ̀rẹ̀. Lẹ́yìn náà ni Alhaji Hussein Rahim, alákòóso fún ẹkùn àjọ náà, sọ̀rọ̀ ìbẹ̀rẹ̀ níbi tó ti ń ṣàfihàn ìtumọ̀ àti pàtàkì ṣíṣe àtìlẹ́yìn fún àwọn opó, àwọn ènìyàn àti àwọn tó ní ìpèníjà ara gẹ́gẹ́ bí ìlànà ìtọ́nisọ́nà ẹ̀sìn Mùsùlùmí. Alhaji Rahim tún fi kún pé pínpín àwọn ohun èlò ìmúṣagbára gẹ́gẹ́ bí àwọn irinṣẹ́ ìfọṣọ, ẹ̀rọ alùpùpù, ẹ̀rọ ìmúnáwá, ẹ̀rọ ìmúnǹkan tutù, oúnjẹ, nǹkan ibùsùn àti àwọn ohun èlò amáyédẹrùn mìíràn fún àwọn tó jẹ àǹfààní rẹ̀ yìí ní fún wọn láti lè fi dẹ̀ wọ́n lọ́rùn. Alhaji Abdulateef Lawal, ẹni tó ṣe aṣojú fún adarí àgbà fún àjọ náà, ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ alákòóso fún ẹkùn àjọ náà, nínú ọ̀rọ̀ ìmóríyá fún àwọn èyí tí wọ́n jẹ àǹfààní ètò náà, tún ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ lórí àfojúsùn ètò wọn. Ó fi kún pé kì í ṣe pé àjọ náà kàn ń ṣe ìmúdúngògò ojúṣe ẹ̀sìn nípasẹ̀ pínpín ohun èlò amáyédẹrùn, ṣùgbọ́n ó tún jẹ́ ìsàmì ayẹyẹ ọdún 16 tí àwọn ènìyàn ti ń jẹ àǹfààní ètò wọn. Alhaji Lawal tún jẹ́ kí gbogbo ènìyàn mọ̀ pé àjọ náà ti fi májẹ̀mú múlẹ̀ láti má kùnà lórí ríró àwọn ènìyàn lágbára. Ó fi ọwọ́ rẹ̀ fún àwọn díẹ̀ ní ohun èlò ìmúṣagbára gẹ́gẹ́ bí àpẹẹrẹ ìṣàfihàn ìgbìyànjú àjọ náà.
Àfojúsùn wa náà ni pé tá a bá wo àwùjọ wa yìí, Ọlọ́run bá ò dá wa dọ́gba, àwọn kan ní, àwọn kan ò ní. So Ọlọ́run á ń pa á láṣẹ pé àwọn tó bá níyẹn kọ́ múlá nǹkan tó níyẹn kọ́ fáwọn tó ní. So bí Islam ṣe gbé kalẹ̀ nìyẹn.
Kókó ohun tó tún jẹ́ níbi ayẹyẹ yìí ni àṣàyàn wáàsí láti ẹnu Alhaji Rahman Adeyemi Sanni, lẹ́ni tí ń ṣojú fún olùdánilẹ́kọ̀ọ́ ọjọ́ náà, Alhaji Ashiru Moshood. Àkọlé wáàsí náà ní ipa àti èso ìmáṣe ìtọrẹ àánú fún àwọn ènìyàn. Alhaji Sanni ṣàlàyé lórí àǹfààní ẹ̀mí, àwùjọ àti ọrọ̀ ajé tí ìmáṣe ìtọrẹ àánú máa ń ṣe fún àwọn Mùsùlùmí. Bákan náà, ó tún ṣàlàyé àwọn ìjìyà tó ń bẹ fún àwọn tó gbẹ́rù gbọ́nrí lórí ọ̀rọ̀ ìtọrẹ àánú ṣíṣe gẹ́gẹ́ bí ó ti wà nínú ìwé mímọ́ tí ń ṣe Al-Quran. Lára àwọn tó jàǹfààní ètò náà fi ẹ̀mí ìmoore wọn hàn fún àjọ náà, eléyìí tí wọ́n sì fi gbóríyìn fún àwọn tó ṣagbátẹrù ètò ọ̀hún fún jíjẹ́ àtìlẹ́yìn fún wọn.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lákọ̀ọ́kọ́, mo jẹ́ dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n gbé àwùjọ náà dání, wọ́n gbé àjọ náà dání. Mo jẹ́ dúpẹ́ púpọ̀ lọ́wọ́ àwọn tí wọ́n tọ́lọ́run lò tí wọ́n ń yọwọ́ síbẹ̀.
Dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run fún ìjọ tí wọ́n gbélé, fún Zakat and Sadaqah tí wọ́n gbélé. Ọlọ́run á bá mi pẹ̀lú wọn, gbogbo àwọn tí wọ́n darí wa àti gbogbo wọn tí wọ́n jẹ́ kí program mi kó ṣeé ṣe. Ọlọ́run á bá mi pẹ̀lú wọn, gbogbo nǹkan tí wọ́n fẹ́ ní ti dáadáa nítorí Ọlọ́run á bá mi ṣe fún wọn.
Láti lè ṣe NTA Ìjẹ̀bú-Òde, Adé.
Àwọn akẹ́kọ̀ọ́ jáde ilé ẹ̀kọ́ aládàáni Our Lady of Apostles Secondary School tó wà ní ìlú Ìjẹ̀bú-Òde ni wọ́n ti gbà lámọ̀ràn láti túbọ̀ máa ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run, eléyìí tí wọ́n sì gbà wọ́n níyànjú láti máa gbàdúrà bí wọ́n ṣe fẹ́ máa tọ ọ̀nà tuntun nínú ìgbésí ayé wọn. Bíṣọ́ọ̀bù ìjọ Àgùdà Diocese ti Ìjẹ̀bú-Òde ni ẹni tí olùṣọ́ àgùntàn Matthew Ògúnlérù aṣojú fún. Ó ní ó gba àwọn akẹ́kọ̀ọ́ yege yìí nímọ̀ràn nígbà ayẹyẹ ìkẹ́kọ̀ọ́ jáde wọn. Akọ̀ròyìn wa Oore Ọ̀fẹ́ Ògúnṣọlá jábọ̀ ìròyìn wípé ayẹyẹ yìí ni ó ṣàfihàn àwọn akẹ́kọ̀ọ́ 25 bí àwọn olùkọ́ wọn ṣe ń dágbére, bẹ́ẹ̀ náà sì ni àwọn náà ṣe ń dágbére sí àwọn akẹ́kọ̀ọ́ wọn. Ẹ gbọ́ àtúpalẹ̀ ìròyìn náà síwájú sí i.
Ìrìn àjò ọdún 6 pẹ̀lú iṣẹ́ takuntakun pẹ̀lú akitiyan òun ni ó parí pẹ̀lú ayẹyẹ ìkẹ́kọ̀ọ́jáde ní ilé ẹ̀kọ́ girama ti aládàáni ti Our Lady of Apostles Secondary School. Àwọn akẹ́kọ̀ọ́ 25 tí a tún mọ̀ sí Renaissance léyìí tí wọ́n kẹ́kọ̀ọ́ yege ní ilé ẹ̀kọ́ girama yìí ni wọ́n ṣàjọyọ̀ lára ọ̀tún pẹ̀lú oríṣiríṣi àmọ̀ràn lórí wọn láti jẹ́ ọmọ gidi tí ó jáde ní ilé ẹ̀kọ́ náà.
Ètò náà ni ó bẹ̀rẹ̀ pẹ̀lú àdúrà lọ́lọ́kan-ò-jọ̀kan pẹ̀lú ọ̀rọ̀ ìyànjú látọ̀dọ̀ àlùfáà àti àwọn òbí wọn.
We are committing them into your hand, Almighty God, that as they launch into a new phase of their life, they are not going out of your presence, but in your presence, Almighty God, there is fullness of joy.
Alága ọjọ́ náà tí í ṣe Venerable Ọlásọjí Peter àti ìkan nínú àwọn akẹ́kọ̀ọ́jáde ti ilé ẹ̀kọ́ náà ní ọdún 2012 léyìí tí wọ́n fún ní oyè School Halls of Fame, onímọ̀ ìṣègùn Olúlọlá Ọ̀ṣínbàjò ni wọ́n rọ àwọn akẹ́kọ̀ọ́ jáde yìí láti túbọ̀ máa kún fún àdúrà, kí wọ́n sì jẹ́ kí èrò wọn wà lọ́nà ọ̀tun, kí wọ́n sì mú nípa láti jẹ́ èèyàn gidi nínú ọ̀nà yòówù tí wọ́n bá tọ̀ ní ìgbésí ayé wọn. Àwọn ẹ̀bùn lóríṣiríṣi òun ni wọ́n ṣàgbékalẹ̀ fún àwọn akẹ́kọ̀ọ́ jáde lẹ́yìn tí ó ta wọn yọ tí wọ́n sì pèrègede nínú ìkẹ́kọ̀ọ́ wọn. Àpìnkẹ́ Peters ni akẹ́kọ̀ọ́ yege èyí tí ó jáwé olúborí jù nínú àwọn akẹ́kọ̀ọ́ yìí, léyìí tó sì fi ìdùnnú àti ayọ̀ rẹ̀ hàn níbi tí ó ti ń fi ẹ̀mí ìmoore rẹ̀ hàn fún àwọn òbí rẹ̀, pàápàá jùlọ fún àtìlẹ́yìn àwọn olùkọ́ rẹ̀. Pẹ̀lú inú dídùn tayọ̀tayọ̀ ni àwọn akẹ́kọ̀ọ́ yege yìí àti àwọn òbí wọn wọ́n fi fi ẹ̀mí ìmoore wọn hàn fún Ọlọ́run fún àṣeyọrí ìkẹ́kọ̀ọ́yege ní ilé ẹ̀kọ́ girama. Léyìí tó sì yọ ọ̀gá iléèwé yìí sílẹ̀, ìyẹn Reverend Sister Joy Gertrude Okonkwo OLA, níbi tó ti ń fi ẹ̀mí ìmoore rẹ̀ hàn fún Ọlọ́run fún àṣeyọrí ètò náà. Níbẹ̀ ni ó ti ń ké sí àwọn akẹ́kọ̀ọ́ jáde yìí láti fi ọ̀nà wọn lé Ọlọ́run lọ́wọ́ ní gbogbo ọ̀nà yòówù tí wọ́n bá tọ̀ ní ìgbésí ayé wọn, kí wọ́n sì máa jẹ̀ràn ipò gíga nígbàkúùgbà. Ayẹyẹ yìí ni ó kẹsẹ̀ járí pẹ̀lú gígé àkàrà òyìnbó àti ṣíṣe ìfilọ́lẹ̀ àwọn akẹ́kọ̀ọ́jáde yìí sínú àwọn ẹgbẹ́ akẹ́kọ̀ọ́jáde ilé ẹ̀kọ́ náà. Láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú Òde, Ìdòwú Ògúnbàjò ló ń ṣe àtúpalẹ̀ ìròyìn.
Láìpẹ́ yìí, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindé ti yí orúkọ ilé ẹ̀kọ́ gíga Polytechnic Ìbàdàn padà sí Ọmọlólú Olúnlọ́yọ̀ Polytechnic. Gómìnà sọ pé ìpinnu náà jẹ́ ọ̀nà láti fi ọlá àti ìrántí fún gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tó ti dolóògbé, Ayọ̀bíkù Àjíbọ́lá. Nínú ìròyìn yìí, ó bójú wo ìhà tí àwọn ènìyàn kọ sí ìyípadà orúkọ ilé ẹ̀kọ́ náà.
Who also was a pioneer rector of the institution.
Àjọ ẹ̀ṣọ́ ààbò ojú pópó ti ìjọba àpapọ̀, Shehu Muhammad, ti fi ayọ̀ rẹ̀ hàn sí ọ̀gá àgbà ẹ̀ṣọ́ aṣọ́bodè Adéwálé Adéníyì lórí yíyànsípò rẹ̀ gẹ́gẹ́ bí alága ẹgbẹ́ àgbáyé fún àwọn ẹ̀ṣọ́ aṣọ́bodè. Nígbà tó ń gbóríyìn fún ipò tuntun tí ọ̀gá àgbà náà gbà, ọ̀gá àgbà náà júwe ìdìbò náà gẹ́gẹ́ bí ìmọrírì ìfarasìn, àfojúsùn olùdarí pẹ̀lú ẹ̀mí àṣeyọrí rẹ̀ tó ti ṣe àtúnṣe ní ẹ̀ka ẹgbẹ́ àjọ aṣọ́bodè orílẹ̀-èdè yìí, gẹ́gẹ́ bí àwòkọ́ṣe fún ògbóǹtarìgì lórí iṣẹ́ àti ìtógbàgbásùn lọ́yẹ́ ní ẹkùn ilẹ̀ Áfíríkà. Nínú ọ̀rọ̀ ọpẹ́ rẹ̀, ọ̀gá àgbà náà tún fi ìdúpẹ́ hàn sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu fún pípèsè àyíká ìrọ̀rùn fún àwọn àjọ náà. Ní ìparí, ọ̀gá àgbà náà sọ pé yóò túbọ̀ máa mú ìbáṣepọ̀ tó dán mọ́rán gbilẹ̀ láàrin àwọn akẹgbẹ́ òṣìṣẹ́ aláàbò ìlú. Ìròyìn wa fún ti àṣálẹ́ òní kò ní jù báyìí lọ. Adétóyè Adégbèmí lórúkọ oníròyìn. Títí dọ̀la, ó dàbọ̀.